Anabi sallallahu alaihi wasallam ń tẹ́ bá ti sùn, ṣẹ̀tọ́nù a máa ta kókó mẹ́ta sí ìpàkọ́ yín. Tá a bá ti sùn báyìí, ṣẹ̀tọ́nù wa fi okùn kan sí ẹ̀yìn ìpàkọ́ wa, yóò wá ta kókó mẹ́ta síbẹ̀, yóò wá fọwọ́ gbá ìkọ̀kan báyìí. Sùn, òru yẹn gùn, máa sùn lọ, wọ́n ló bá máa sùn lọ. Ṣùgbọ́n tó bá jí, tó tají, tó dákọ̀ Ọlọ́run, bóyá ní bismillah ọ Alhamdulillah, sọ ní kókó ẹyọ kánú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó ti tú. Tó bá lọ lè ṣe àlùwàlá báyìí, kókó ẹlẹ́ẹ̀kejì ó ti ṣe kíni? Ó ti tú. Tó bá wá bẹ̀rẹ̀ tó ṣe Allahu Akbar, tó bẹ̀rẹ̀ ẹ̀rún báyìí, kókó ẹlẹ́ẹ̀kẹta ṣe kíni? Òun náà ti tú nìyẹn. Tó bá wá jí, Ànábì ní wọ́n lórí pé inú rẹ̀ ó dùn, ara rẹ̀ ó sì yá. Ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀, tó sùn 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 sùn, fájì ló tó kí, ló tó jí, wọ́n náà kàn jí, inú rẹ̀ ó sì máa bàjẹ́, ó máa wá ṣe tìkọ̀tìkọ̀, ara rẹ̀ ò ní yá. Èṣù tó ta kókó sí ọ nípàkọ́ ni, o ò sì yan, o ò tú àwọn kókó yìí, ohun tó fà á nìyẹn. Ẹ dákun mùsùlùmí, gbogbo ẹni tí bá ní kinní kan tí ń béèrè níwájú Ọlọ́run, nípa ọ̀rọ̀ ayé ni, nípa ọ̀rọ̀ ọ̀run ni, nípa ìgbésí ayé rẹ ni, nípa ọkọ rẹ ni, nípa ọmọ rẹ ni, nípa ìyàwó rẹ ni, nípa dúkìá ni, nípa ọrọ̀ ni, nípa iṣẹ́ ni, o ò tí jí fún tàhájúdì ni. Àsìkò tàhájúdì, Ọlọ́run máa ń sọ pé ta ni ń béèrè nǹkan kí n fún, ta ni ń wá foríjì kí n ṣe é fún. Ẹ má wà náà tó fi gbogbo òru sùn, ẹ wà nú àwọn ẹni rè. Àbújọ kan Ọlọ́run bẹ Ọlọ́run tàhájúdì, kọlọ́n kó ṣe ní ọ̀rùn fẹ́mi àtẹ̀yìn, kọlọ́n kó sì gba ìbádà wa.